Ẹ̀yin èèyàn wa, principal àti ọkọ rẹ̀ wọ́n ṣe ìdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì ní èní. Ẹ̀yin tèmi, lẹ́yìn ìgbà tí wọ́n fi wọ́n sílẹ̀ ní àwọn ajínigbé, wọ́n ti lọ sí ilé ìjọsìn wọn lénìí o láti lọ ṣe ìdúpẹ́. Àwọn náà ni ẹ̀ ń wò ní ojú àwòrán yín yìí. Ẹ ti rí ọkọ rẹ̀ bí ó ṣe ń jó, bí ó ṣe ń yọ̀ sí Ọlọ́run lógo. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí.